Alaikum wa rahmatullah. I want to teach you something very, very important. If you want to realize if you have witchcraft inside your stomach and you want to vomit it without using any medicine but Quran, here we go. You're going to grab a glass of water, and in here you're going to recite only one surah, only one surah, but you're going to read it seven times. And here is how you're going to do. First of all, you have to make sure that your glass of water is very close to your lips, just as you can see how I'm doing, and this is how you're going to read. أعوذ بالله من الشيطان الرجيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل. You repeat that three times. ترميهم بحجارة من سجيل، ترميهم بحجارة من سجيل، فجعلهم كعصف مأكول. Read only seven times. Whenever you read ترميهم بحجارة من سجيل, whenever you reach that verse, you repeat it three times. And you intend that every witchcraft inside your stomach to be out by these powerful verses of Allah subhanahu wa ta'ala. And Bismillah, you drink the water.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ jẹ́ ọmọ Odùduwà. Mo mọ̀ yí pé orí wa pé a dẹ̀ mọ nǹkan tá à ń ṣe. Àwọn bàbá wa ògọ̀, ìran tó ní ọgbọ́n jù, ìran Yorùbá ni. Nǹkan tí arákùnrin tó sọ̀rọ̀ tán yìí ń gbìyànjú láti sọ fún wa ni pé ẹni tó bá ní ẹ̀mí burúkú ní inú ẹ̀, kó bu omi sínú ife báyìí, kó wá máa ka Suratu Fil, Quran chapter 105, kí ó máa kà á sí. But àwa tá a bá jẹ́ ọmọ Yorùbá, kán tó ní ká ka nǹkan kan sómi, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan yẹn, ká gbọ́ yékéyéké pé kí ni nǹkan yìí, kí ni ìtumọ̀ nǹkan yìí, kí n wá ṣàlàyé nípa àyà yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ kà á ní èdè abínibí. Ẹni yẹn ní ألم تر كيف فعل ربك بأصحاب الفيل, ní pé, have you not seen, O prophet, how your Lord dealt with the army of the elephant? Muhammadu ni wọ́n bá ìwọ Muhammadu, ṣé o rí bí Olúwa rẹ ṣe ṣe àwọn ìjọ elérin ni? Did he not frustrated their plan? Ṣé o kò wòye sí bóyá sọ ète wọn di òfo ni? He sent against them flocks of birds. Allah rán sí wọn àwọn ẹyẹ níkọníkọ, ó rán sí wọn. That pelted them with stones of baked clay. Wọ́n ń ju àwọn òkúta amọ̀ tó ti gbaná sára, àwọn òkúta gbígbóná tó ti gbaná sára, wọ́n ń jù lù wọ́n. Ẹ má gbàgbé, ẹni yẹn sọ pé ká repeat, ká tún ibì kan sọ ní ẹ̀mẹ́ta. Ibi tó ní ká tún sọ òun ni ترميهم بحجارة من سجيل. Ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n ń jù wọ́n ní òkúta amọ̀ tó ti gbaná sára. Ó wá ní ká sọ lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n ń jù wọ́n ní òkúta amọ̀ tó ti gbaná sára, wọ́n ń jù wọ́n ní òkúta amọ̀ tó ti gbaná sára, wọ́n ń jù wọ́n ní òkúta amọ̀ tó ti gbaná sára. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣó bá ọpọlọ mu? Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó sì sọ wọ́n di bíi pòpòrò gbígbẹ tí ẹranko jẹ lájẹdà sílẹ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Gbogbo nǹkan tí ẹni yẹn sọ, pákéjì tó parọ́ sọ yẹn, ìtumọ̀ ẹ̀ ni mo sọ fún yẹn. Ó wá ní kẹ́ ẹ sọ lẹ́ẹ̀méje. Ẹ jọ, ṣó bá ọpọlọ mu? Ṣẹ́yìn ò rí pé ṣe rí Islam? Ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ jẹ́ ọmọ Yorùbá, Islam, gbogbo nǹkan sọ pátá látòkè délẹ̀, irọ́ ni gbogbo ẹ̀. Ṣé wá rí áyà tí wọ́n ń sọ yìí, Suratu Fílì yìí? Ẹ má gbàgbé pé a ti ń sọ wípé kí Islam tó bẹ̀rẹ̀, Muhammadu ni ó dá ẹ̀sìn Islam lẹ̀ nígbà tó pé ọmọ 40 ọdún. Kí Islam tó bẹ̀rẹ̀, àwọn tànà wọ́n ti ń sin Allah, wọ́n ti ń sin Allah tó jẹ́ olúwa ilé Kaaba ṣìgìdì ni. Ṣé wá rí Allah yẹn, orúkọ ẹ̀ ní Abdulmutalib fi sọ orúkọ bàbá ànábì tó fi ń pè ní Abdullah. Allah kò kí ń ṣe Ọlọ́run, àmọ́ Allah wà nínú ìkan nínú àwọn ṣìgìdì tí wọ́n ń sìn. Ṣìgìdì, òkúta, ère, ó gba àwọn nǹkan tó ń sìn, Allah wà nínú wọn tó jẹ́ olúwa ilé Kaaba. Òun ni Muhammadu wá mú torí pé ó jẹ́ ṣìgìdì ìdílé Kùrẹ́ṣí. Ẹ má gbàgbé, ọmọ Kùrẹ́ṣí òun ni Muhammadu. Áyà táwa ń sọ yìí, Àyà yẹn sọ̀kalẹ̀ nígbà tí Muhammadu ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ni o, Islam ò tí ì bẹ̀rẹ̀ o. Ní àálà yẹn, àálà tán sọ́ngbà yẹn tí ó ti ń ṣọ́ ilé Kaaba nígbà táwọn ìjọ eléré fẹ́ wá wó Kaaba, wọ́n ní àálà yẹn ni kò jẹ́ kán wó. Wọ́n wá ń report event yẹn fún Muhammadu pé, "Ah, ìwọ Muhammadu, ṣó gbàgbé ni nígbà tí àwọn ìjọ eléré fẹ́ wá wó Kaaba, ó sọ iṣẹ́ wọn dòfo, àálà rán sí wọn àwọn ẹyẹ kó máa lẹ̀ wọ́n ní òkò, wọ́n wá dàbí igi ewé tá a ti jẹ lájẹdà sílẹ̀?" Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé Allah yóò kì í ṣe Ọlọ́run. Ìkan nínú àwọn ṣìgìdì tí wọ́n ti ń sìn tẹ́lẹ̀ kí Islam tó bẹ̀rẹ̀ ni. Ẹ wá bí àwọn mùsùlùmí pé Allah táwọn ẹlẹ́bọ àná ń sìn, ṣá Allah yẹn yàtọ̀ sí Allah tẹ́yin mùsùlùmí ń sìn sìn ni? Ó ṣe jẹ́ pé ilé Kaaba táwọn ẹlẹ́bọ àná ń lọ lẹ́yìn náà ń lọ? Ó ṣe jẹ́ pé àwọn nǹkan táwọn ẹlẹ́bọ àná ń ṣe, tawaf, Sàfà àti Mọ́rúwá, kọ́sọ̀pù àṣetá ni, ó jẹ́ pé àwọn nǹkan yẹn lẹ́yìn náà sì ń ṣe nísìn? Ẹ̀yin èèyàn wa, irọ́ lásán ni. Wọ́n fẹ́ wá fi ẹ̀sìn Islam, wọ́n fẹ́ fi gbà tọwọ́ wa, wọ́n fẹ́ ká dànù, ká di ẹni yẹpẹrẹ, kí wọ́n lè bá rí wa pa dáadáa ní ti pípa. Ẹ má gbàgbé, wọ́n ti ń pa wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ní Sudan. Wọ́n fẹ́ sọ wá di Lárúbáwá, wọ́n fẹ́ gba àṣà àti ṣe wa, wọ́n fẹ́ da ilẹ̀ wa, wọ́n fẹ́ bàjẹ́. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, irọ́ lásán ni Islam. Ẹ̀sìn wọ́n wá fi kó wa lẹ́rú ni. Àṣà àti ìṣe Lárúbáwá ni, kò kan àwa ọmọ Yorùbá. Wọ́n fẹ́ wá fi sọ wá di ọmọ Lárúbáwá ni. Ọlọ́run Lódùmarè tó dá wa kò ní iná kankan bí kankan, kò sálùjọ́ náà kankan bí kankan. Tẹ́ ẹ bá tún wá ṣe Islam, Quran ó sọ wípé gbogbo mùsùlùmí pátápátá, gbogbo yín lẹ máa tọ́nà wò, gbogbo yín lẹ máa jóná. Ẹ̀yin ò mọ̀ pé irọ́ ni. Kí Muhammadu tó kú, ó tún wá sọ fún yín wípé òun ò mọ ibi tóun ń lọ, báwo lòun ṣe máa mọ ibi tẹ́ ẹ̀yin ń lọ? Ẹ̀yin èèyàn wa, gbogbo wa náà ti gbọ́ nǹkan tí ẹni yìí kà. Tá a bá wá ka irú nǹkan yẹn, tá a wá kà á sómi, ǹjẹ́ ó lè ṣiṣẹ́ kankan? Irọ́ lásán ni. Àwa gangan fúnra wa a lè bá Olódùmarè sọ̀rọ̀. Ọlọ́run Olódùmarè kan báyìí la fẹ́. Gbogbo ibi ni Olódùmarè wà, Ọlọ́run dẹ̀ máa gbọ́. Àṣà àti ìṣe la ní. Ọlọ́run Olódùmarè tó dá wa kò nẹ́sìn. Ọlọ́run Olódùmarè tó dá wa kò kí ń ṣe Allah. Ẹ má gbàgbé, nígbà tí wọ́n fẹ́ lọ jí òkúta Hajaratul Aswad gbé lánàá tí Islam ti bẹ̀rẹ̀, Islam ti bẹ̀rẹ̀, nígbà tí wọ́n fẹ́ lọ jí òkúta yẹn gbé, níbo ni àwọn ẹyẹ àbábílà yẹn, níbo náà wà? Kí ló dé tí Allah ò rán àwọn ẹyẹ sí wọn? Wọ́n máa jí òkúta yẹn gbé. Gbogbo ìgbà tó fi jí òkúta yẹn gbé, kò máa sí nǹkan tó ń jẹ́ iṣẹ́ hajj. Irọ́ lásán ni Islam. Àṣírí ti tú. Ẹ̀yin ọmọ Yorùbá, àáfàá tó bá sọ fún yín pé ojú ọ̀nà ni ẹ̀sìn Islam, ẹ sọ fún yín pé kó lọ búra fún yín nídìí Ṣàngó. Ẹni ẹ ṣetán láti gba Islam, àmọ́ kó lọ búra fún yín nídìí Ògún. Kán ṣe bó ṣe yẹ kán ṣe, kó búra yín pé tó bá yẹ kó òun parọ́ pẹ̀lú ẹ̀sìn Islam, kí Ṣàngó kó pa òun. Ó tán. Èmi ń sọ fún yín pé Allah kò ní agbára kankan o. Irọ́ lásán ni. Olúwa ilé Kaaba, àwọn mùsùlùmí ló ń jà fún, lè ṣe máa rí wọn tó máa fẹ́ máa pààyàn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn kí wọ́n fi gba ilẹ̀ wa. Ẹ má jẹ́ kí wọ́n tàn wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tẹ́ rí, Fúlàní ni wọ́n, ète ni wọ́n ń lò, ète. Ẹ má gbàgbé, Allah náà sọ fúnra rẹ̀, ó ní ẹ̀yin ń dètè, òun Allah òun náà ń dètè. Ó ní òun Allah òun ni olórí adètè. Ète ni wọ́n ń lò, ẹ̀tàn. Wọ́n fẹ́ tàn wá sínú ẹ̀sìn yẹn kí wọ́n bá lè gbalẹ̀ wa, kí wọ́n bá lè máa pa wá dáadáa. Ẹ̀yin ọmọ Yorùbá, orí wa ò ní gbàbọ̀dì. Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa, wọn ò ní ṣẹrú sẹ̀, wọn ò ní ṣẹrú Fúlàní. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.